Kábíyèsí, ẹ dákun, ẹ má bínú, n ò lè fẹ́ yín bẹ́ẹ̀.
Ọba mà ní mímọ́ mọ̀ bá lórí ohun gbogbo.
Kábíyèsí, mo pé wọn ò lè fẹ́ yín kèsèjà. Èmi Àbẹ̀wò Ajítòní, ẹ kéré sí mi láti fẹ́. Ẹ dákun, ẹ má bínú.
Ẹ máa wẹ̀ gbé. Ta ni ọ̀nà? Kí ni a rí? Odidi ọba kéré sí ọ. Èmi Àríwájòyè adádélé tejiteji kùn mọ àṣẹ tọmọdé ilé ìgbọ́dọ̀ mú sí ẹ ilé mọ́bọ́lá ọmọ fadérera. Mo fẹ́ mọ bí o ti wá náà.
Kábíyèsí, sẹ́yìn tẹ́ ẹ̀ lè kojú ọ̀run já lásán lásán lẹ́sọ̀kọ lórí èmi Ajítòní Àbẹ̀wò, kò lè ṣeé ṣe. Bẹ́ẹ̀ ni mo ṣe sọ fún yín. Ẹ wá dákun o, ọjà mi mo wá tà láàfin o, ń bá tọkọ wa. Bẹ́ẹ̀ ni mo wí.
Ẹ gbà mí, kí ló ṣe yìí?
Kí ni kan já wa jẹ?
Ìyá ní ń já yín jẹ. Ẹ wà àwọn tí mo gbójú lé. Kẹ́ ẹ mú yàn, kẹ́ ẹ gbé fún mi, ẹnì kan já yín jẹ.
Wò ó, ọ̀run jánu lẹ́yìn rẹ̀ o ti fájítòní tán, ọ̀lẹ́ ọba. Ẹ̀yin ọmọ, ẹ dákun, ẹja ló gé.
Showing now on Okiki Premium TV.